Àdéhùn Ìfẹ́ ni àkọlé fíìmù tí a fẹ́ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Kí a tó ṣe ìtúpalẹ̀ apá kejì fíìmù yìí, ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣe ìtúpalẹ̀ ráńpẹ́ fún apá kìíní fún àǹfààní àwọn tí wọn ò tíì wò ó. Àdéhùn Ìfẹ́ dá lórí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbénga. Gbénga dára lọ́mọkùnrin, ìrísí rẹ̀ sì wuyì púpọ̀. Paríparí rẹ̀, ọ̀dọ́mọkùnrin tó jáṣẹ́ mọ́ra ni. Ẹ̀wẹ̀, ó wá ní arákùnrin olówó kan tí Gbénga ń bá ṣiṣẹ́ pọ̀. Arákùnrin olówó yìí ní ọmọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìníolúwa. Ìníolúwa rẹwà lọ́mọbìnrin, abẹ́lé pọnpọ́n ni, èyí ni pé ẹni tó mọ́ra ni. Kété tí ọ̀dọ́mọkùnrin Gbénga yìí ti rí nílé bàbá rẹ̀ ní ìfẹ́ rẹ̀ ti fà sí i. Kò fi méní ṣe méjì, kíá níṣe ló yára sọ èrò ọkàn rẹ̀ fún bàbá Ìníolúwa pé òun nífẹ̀ẹ́ rẹ̀. A ní láti ṣàlàyé pé Ìníolúwa nìkan ni bàbá rẹ̀ bí, ìyá Ìníolúwa sì ti papòdà gẹ́lẹ́ tí ó ti bí i. Ìyẹn ni pé bàbá Ìníolúwa ni ó ń tọ́jú rẹ̀ láti píníṣín. Kí a má fọ̀rọ̀ gùn, Gbénga sọ fún bàbá Ìníolúwa pé ọmọ rẹ̀ wù òun púpọ̀. Bàbá Ìní bàá sì sọ fún un pé kò burú, òun ó bá ọmọ òun sọ̀rọ̀, ṣùgbọ́n bí ó bá fìyà jẹ ọmọ òun àbí bí ó bá já ọmọ òun kulẹ̀, òun á fi ọlọ́pàá gbé e ni. Bàbá Ìní kúkú ṣe alárinà láàrin Gbénga àti Ìníolúwa ọmọ rẹ̀, lọ́kọ bá mojú aya. Ní ṣókí, Gbénga na òrùka ìfẹ́ sí Ìníolúwa, Ìní sì gbà á pẹ̀lú ìdùnnú, wọ́n sì ń bèrè àníyàn wọn lọ. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti mẹ́nuba Grace, ìyẹn ni akọ̀wé ilé-iṣẹ́ Gbénga tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de kí Gbénga tó fẹ́yàwó. Kúkú ti tán lọ́kàn Gbénga, ṣùgbọ́n arábìnrin Grace yìí sì fẹ́ máa jadùn má dẹ́ẹ̀kẹ́ pẹ̀lú Gbénga, débi pé díẹ̀ ló kù kí ìyàwó Gbénga náà ká wọn nínú ọ́fíìsì rẹ̀ níbi tí Grace ti fẹ́ máa fipá gbé Gbénga débi tí ó mọ̀. Grace ṣe é débi pé ó fi oògùn tí ń mú nǹkan ọmọkùnrin lé sínú tíì fún Gbénga lérò pé kí ó lè bá òun lájọṣepọ̀. Ṣùgbọ́n bí gbògìlà gbògìlà sí Gbénga ṣe gbéra tí Grace wọlé wá, níṣe ni Gbénga tì í dànù tí ó sì sá lọ sílé láti lọ kọlu odò ìyàwó rẹ̀. Ìfẹ́ àárín Gbénga àti Ìníolúwa wuni púpọ̀, ó sì dùn, ṣùgbọ́n kinní kan bàjá ó jẹ́ apá rẹ̀ tó gùn ju tán lọ yìí náà ni. Bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ìdílé tí ò ní tirẹ̀ tí wọ́n yìí lékenkà. Kí wọ́n tó ṣègbéyàwó ni Ìníolúwa ti sọ fún ọkọ rẹ̀ Gbénga pé òun ò lè gbé oyún. Èyí sì ṣe pé ó ní àìlera kan bí kò ṣe ìdí tí ó ní í ṣe pẹ̀lú bí ìyá Ìníolúwa ṣe kú lọ́jọ́ ìbí rẹ̀. Ìdí nìyí tí ó fi jẹ́ pé ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ṣe eré lọ́kọ-láya, wọ́n máa lo rọ́bà ìdáàbòbò kí Ìníolúwa lè má bàa lóyún. Kàyéfì ńlá rèé, àti gbọ́ ọmọ ṣáà lèrè ìgbéyàwó, láìsí oyún kò sí ọmọ, láìsí àtọ̀ àti ẹyin sí oyún. Gbénga mú un mọ́ra, ó ń lo rọ́bà ìdáàbòbò, ṣùgbọ́n nígbà tó yá arákùnrin náà ò lè gbà á mọ́. Èyí ló sì dájà sílẹ̀ láàrin olólùfẹ́ méjì débi pé wọn ò sọ̀rọ̀ síra nínú ilé. Ìbéèrè tiwa lójúnà yìí ni pé ṣebí Gbénga mọ̀ pé oko ikú ni òun gbin ẹ̀pà sí, kí wàá ní ìyíwòpadà rẹ̀? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Gbénga gbà á lérò pé bí ọmọdé bá gbọ́ngbọ́n kúkú lẹ́ẹ̀rùn, ìyá rẹ̀ á sì gbọ́ngbọ́n sísin sípadò. Níbi tí Gbénga ti ń wòye nínú ilé ní aago ìpàkíyèsí sí ìyàwó rẹ̀ ti rán an létí pé àsìkò tí ó ṣeé ṣe kí ó lóyún bí ó bá lájọṣepọ̀ rèé. Ọwọ́ Gbénga ọkọ rẹ̀ sì ni kinní náà dún sí. Kíá ni Gbénga lu ọgbọ́n ọkùnrin, ó parí aáwọ̀ tó wà láàrin wọn, ó sì bẹ̀ ẹ́ pé kí ó má bínú. Òun náà ló mú àbá kí àwọn lọ ṣe fàájì wá. Wọ́n lọ sílé ijó, wọ́n sì mọtí yó pátákùn. Báyìí ni Ẹlẹ́gìrì kanlẹ̀kùn ìyàwó rẹ̀ kókókó, kò gbàyọ̀ǹda kó tó wọlé. Lọ́tẹ̀ yìí kò lá súùtì pẹ̀lú láìlọ́ọ̀nù, níṣẹ́ ló bó èèpo ọ̀gẹ̀dẹ̀ Kó tóó jẹ ẹ́. Nígbà tílẹ̀ mọ́ ni rẹ́rẹ́ wọn. Ṣó o lo rọ́bà ìdáàbòbò àbí ò lo rọ́bà ìdáàbòbò? Mi ò lò ó, mo lò ó, mi ò rántí lò ó ní apá kìíní parí sí. Ẹ jẹ́ kí a wá wo apá kejì. Ohun tí ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ nínú apá kejì ni pé Ìníolúwa lóyún nípasẹ̀ ìbáṣepọ̀ yìí, àti wípé a wòye pé ó lè má jẹ́ ìdí tí kò fi fẹ́ lóyún yàtọ̀ sí ohun tí ó sọ fún ọkọ rẹ̀. Ṣé bàbá Ìníolúwa mọ̀ sí èròǹgbà yìí? Kí ni ìdí tí Gbénga ò fi fọ̀rọ̀ náà tó bàbá Ìníolúwa létí? Gbogbo rẹ̀ ni a ó bá pàdé nínú apá kejì fíìmù yìí. Ẹ kú ojú lọ́nà. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tẹ agogo ìpàkíyèsí sí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun sórí ìkànnì yìí. Ẹ ṣé o.